Tó fi ṣàánú mi, ìwọ ló yẹ.
Àánú mi ló ṣe ọ̀pọ̀. Bàbá Kórèdé, Bàbá Jasmine, Bàbá Ìmọ́lẹ̀, Bàbá Olúwa mú ìwà o. Mo bá láwọn ṣe ṣàánú ẹ. Bàbí Yọmí, àánú mi ló ṣe ọ́ o, lolúwa wí. Wo bó ṣe ṣàánú mi. Àánú mi ló ṣe ọ́ o. Wo bó ṣe ṣàánú mi. Nípa tiṣẹ́ mi ò yẹ, ìwà mímọ́ mi ò pé. Nípa tiṣẹ́ mi ò yẹ, ìwà mímọ́ mi ò pé. Ohun torí tó fi ń ṣàánú mi, ìwà ló yẹ o.
Àánú mi ló ṣe ọ́ o. Bó ṣe ṣàánú mi.
Bàbí Taofik.
Àánú mi ló ṣe ọ́ o. Bó ṣe ṣàánú mi. Nípa ti ṣe mi ò yẹ, ìwà mímọ́ mi ò yẹ, ẹ̀gbọ́n mi ti ṣe mi ò yẹ, ìwà mímọ́ mi ò mọ̀ pé ohun tó rí tó fi ṣàánú mi.
Ẹ̀gbọ́n mi báyẹ̀, èní ló ní jẹ́ ẹni abẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Bàbí Yọ̀mí Fábíyì ló gbé gbogbo adébí. Àtàwọn ní kọ́kọ́, àtàwọn àti olóde lẹ́wà ayáwó. Àwọn náà lè kó gbogbo orí oríire wá ibi. Gbogbo ìràwọ̀ tó ń bẹ ní jòkó pátá ni mo kí. Àwọn ìràwọ̀ tó ti di ìràwọ̀ kémi tó tó mọ̀ pé mo wà lọ. Àwọn ìràwọ̀ tó ti di ìràwọ̀ kan tó bí irú wa sáyé. Àwọn tó ti di ìràwọ̀ nígbà tó ń bí bàbá àti ẹyẹ wa. Ìràwọ̀ nìyí o, ẹ ò ní wálẹ̀. Bàbí ẹbí yé. Ìràwọ̀ ni ẹ o, ò ní wálẹ̀. Bàbí máa wí, Yẹmí my lover. Ìràwọ̀ ni ẹ o, ò ní wálẹ̀. Lámọdé lágbàlagbà gbogbo wa pátá ni mo kí. Gbogbo thespians pátápátá. Àwọn tá ti rí tipẹ́ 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 tipẹ́. Àtàwọn tá máa ń rí lójoojúmọ́. Àmì yọmí, ìgbà ọkọ ìgbà àdá, wọ́n mọ̀kè ẹja. Òkè òjá, òkè òkun, òkè òwọ́ṣọ. Òkè òlọ tọ́ílẹ̀tì, òkè òlọ́wẹ̀. Ta ni ò mọ̀ pọ́kè yóò borí gbogbo? Bàbá àti màmá tèmi ṣí, àwọn ló gbé mi débi. Olùsọjí mi Àlàbí. Pẹ̀lú màmá mi Tèmítọ́pẹ́ Patricia. Obìnrin kan bí ẹgbẹgbẹ̀rún. Ẹ ṣé ẹ̀gbọ́n mi. Ẹ bá ní kẹ́gbọ̀n mi Sam Balógun. Ee àyànfẹ́ o, Sam àyànfẹ́. Ìwọ láyànfẹ́ o, àyànfẹ́. Àyànfẹ́ Ọlọ́run Sam gbogbo ara mo kí ẹ.
Àyànfẹ́.
Ká tó tẹ̀síwájú ẹjẹ́ àkọ́kọ́ ní Olódùmarè. Ọba mi tó jókòó sórí àkàtà kan tó ń wo gbogbo wa. Àti ẹni táyé pè lẹ́ni re, Olódùmarè mọ́ lẹ́ni mi. Àti ẹni tí gbogbo èèyàn ń sọ̀kòlù, tọ́lódùmarè mọ̀ bí èèyàn re. Alàgbàlúgbú omi òkun tó ń hó yayaya ẹ̀gàn ọ̀rọ̀ tẹ̀tẹ̀. Paríparí ọlá òmìnira ọ̀rọ̀. Ológo jògo aríran jùrán lọ. Ọ̀rọ̀ sọ́mọ níkù ají májẹ̀mí iṣẹ́ apàṣẹ ìrọ̀rùn. Olóni àtàná oníjẹta ìjẹrin.
Ọba ńlá, ọba ọ̀run, ọba ilẹ̀, ọba omi, ọba ẹyẹ, ọba atẹ́gùn, ọba ìjì, ọba ìdákẹ́rọ́rọ́, ọba sùúrùtù, ọba sùúrù. Ẹni tó ti wà kí wà tó wà, ẹni tó máa dé kí dé kó dé, ẹni tó máa wà kí gbogbo wa, ẹni tó tún máa kù nígbà tí gbogbo wa bá kú dànù. Alágbára nínú àwọn ọ̀run, akọ̀ má tìkà lẹ́yìn, gbẹngbẹlẹ́kú tó dá níbi tó wù ú, ẹ̀rù nínú ẹ̀rù, ìjayà tí ń fún ìbẹ̀rù ní ìfọ̀kànbalẹ̀. Ọlọ́run àwọn àgbààgbà, Ọlọ́run tí ó bẹ̀rù ogun, agbógun mímọ́ mílé, alágbára òjùjù gbẹrẹdù, ògbójú agbára tí ń fi àyè tìmùtìmù tó fi rọrí, olórí àná, ọba tó mọ̀ bọ́tún la ṣe máa jẹ́, ọba àtọdúnmọ́dún, ọba àtayémáyé, ọba ayérayé, ọba ìgbàdégbà, ọba oṣù dé oṣù, ọba àsìkò dé àsìkò, ọba tó kún dẹ́dẹ́ tó tún ṣẹlẹ̀, ipá àwọn wòlíì tí ò tẹríba fún Báálì, Ọlọ́run àwọn mùsùlùmí, Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì, Ọlọ́run àwọn oníṣẹ̀ṣe, ẹnìkan tí mo mọ̀ tó gbé ẹ̀là wáyé, Ọlọ́run mi nínú àwọn ọ̀run, bàbá fún bàbá, mẹ́ta lọ́kan nínú ẹyọ kan ṣoṣo, ipá nínú ipá, agbára nínú agbára, ọba mi òrọ́mọ níṣẹ́ fàyà tí ògbéjà ọmọ sọmọdẹrù jẹjẹ, ẹni ńlá tó pa wá mọ́, tó dá wa sí, tó gbé wa ró. Ohun tó ṣe é ló ṣèyàn kan, àwọn tó ṣe é ti bá lọ, ìwọ rè lórí ìjókòó. Ọlọ́run tí òjò tán bọ́ fún ẹ, Ọlọ́run tí òjò já pamọ́ ẹ lọ́wọ́, Ọlọ́run tí òjò ṣubú dànù, Ọlọ́run tó dá wa sí lójú oorun lójú ayé. Àwọn ọ̀tá fi kú lórí ìwọ, Ọlọ́run ni ò jẹ́ ká tẹ́rí sí. Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀, mánú ni mo rí gbà.
Mo mọ̀, Mo mọ̀, èmi fúnra mi mọ̀, àánú ni mo rí gbà.
Mami Fábí. Èmi fúnra mi mọ̀, àánú ni mo rí gbà.
Mo mọ̀, mo mọ̀, èmi fúnra mi mọ̀, àánú ni mo rí gbà.
Ọmọ Sàkà. Jáde mi Sàkà. Baálẹ̀. Kábíyèsí. Alákọ̀ọ́kọ́ videography of gbogbo videography. Àgbàtọ̀nà sójú. Èmi máa gbowó mi lọ́rẹ̀ẹ́. Ìwà mímọ́ mi ò máa pé ohun tó rí tó fi ń ṣàánú mi. Ìwọ lóye.
Àánú mi ló ṣe ọ́ o, gbogbo ṣe ṣàánú mi. Àánú mi ló ṣe ọ́ o.
Ìgbé májẹ̀mú ò sí onígbàgbọ́. Ìwọ tó wọlé tó dàbí wíwá kò sí ìrètí wọn, gbogbo ló fẹ́ lè yẹ. Ìrànlọ́wọ́ bọ̀ wá, bàbá gbogbo ìyàgbé ti fẹ́ ṣẹ́. Ọ̀run yóò ti fẹ́ ṣe. Olùjẹ́ olùjẹ́ orí. Tàbí yóò rí oní nítorí ògo. Nítorí ògo. Ohun tójú ológo bá rí o.
Nítorí ògo mi.
Ṣèbí nítorí ògo ni. Nítorí ògo ni. Ohun tójú ológo bá rí o láyé.
Nítorí ògo mi.
Aṣọ lọ́rùn mọ̀ sí.
Aṣọ Ọlọ́run mọ̀ sí. Aṣọ Ọlọ́run dá mi mọ̀. Gbogbo tí mo là kọjá láyé. Fún ògo Olúwa mi. Aṣọ Ọlọ́run mọ̀ sí.
Ẹ ṣé mo dúpẹ́. Aṣọ Ọlọ́run
Gbogbo tí mo là kọjá láyé. Fún ògo Olúwa
Ó yẹ kọ́rí àmì gbogbo sísá bá àti gòkè ẹ̀dá.
Lọ́wọ́ Ọlọ́run mọ̀ ló wà o.
Gbogbo sísá pàtì kò jẹ́.
Lọ́wọ́ Ọlọ́run kan lọ́rùn.
Àríkọ́ṣe ni ẹ́, àríkọ́ṣe ni ẹ́ láàrin àwọn òṣèré. Ìwọ ọmọ tó fi ṣàdúrà ọmọ. Ẹ̀wọ̀n ẹlẹ́rìí kọ́ lọ́ má jó ní àwọn sọ́kùn. Ṣàrà lójú ọ̀tà tó tẹ̀lé tẹ̀lé. Ìwọ ni Olúwa, Jèhófà, ìwọ ni Olúwa títí ayé o.
Ìwọ ni